Ìmọ̀ wọn, àwọn ẹni Ọlọ́run náà, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá kó bá lè wà pẹ̀lú gbogbo wọn pátápátá, pẹ̀lú kíkẹ́ wọn, fíforí
jì wọ́n, fífi wọn sálẹ̀ Janna. Ala rasihim sama'ata Sheikh Abdulbaki Muhammad tó jẹ́ àfa fún wa, àwọn bàbá tó bí a náà, wọ́n lórí patọ́pọ̀. Bákan náà, gbogbo àwọn ẹni Ọlọ́run tó kù, Sheikh Adam Al-Ilory, àwọn ẹni Ọlọ́run ni, àwọn aṣíwájú gbogbo wọn náà níbí wa, bàbá wa Sheikh Kamaluddin Al-Hadabi, aṣíwájú ni, àfáà ni, ẹni Ọlọ́run ni wọ́n, bàbá wa nù, alhamdulillahi rabbil alamin. Àwọn àfáà, àwọn àfáà.
Àti wàá lórí bàbá Murtada Abdulsalam, Murtada Abdulsalam ní Ìbàdàn. Ọlọ́run bá ní kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti lọ tán ní orí pa lára wa ni. Ọlọ́run, gbogbo àwọn tá a fẹnubà ní àwọn àfáà wa ní àwọn jama'atil kubra, àwọn jama ńláńlá tán lórí pa ní jama sùmùrà, àtàwọn ènìyàn Ọlọ́run, àtàwọn jama Islamiyà ńláńlá, torí gbogbo wọn la rí wọn ní program wa, báyà TMC ní the Muslim Congress, báyà MSS ní MSSN ní Tadamul Muslimin, Arinasfat, gbogbo arikọ̀dùríyà, aritijaniya ní alhamdulilayi barani, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn wa níbi mẹ́sẹ̀jì.
Mo fẹ́ kí àwọn ẹni Ọlọ́run tí wọ́n join wa níbi program wa, and mo fẹ́ kí òun ló fa fídíò yìí. Ẹni àkọ́sí kọ́kọ́ kí òun náà ni ẹni tó ń gbàlejò àwọn àlejò, bàbá ọkọ àkọ́kọ́, àgbà ọ̀gá, bàbá wa Olúwo, Aláàfin Ìwó Kingdom. Ẹ ṣeun o, Olúwo, ẹ kú bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wa ní gbogbo ìgbà before the sin àti láéláé. Ọlọ́run ní fi yín lẹ̀ o. Àwọn náà ń gbàlejò, àwọn náà ń gbàlejò, àwọn ní bàbá ọmọ o. Nǹkan kan náà jọ ní wọn lé mọ́ lásán o, ilé wa ọkọ̀ ojú síra wọn ní. Àwọn ní bàbá ọmọ àgbà. Àwọn bàbá ọmọ pọ̀ bíi Dr. Abdulateef Abdulhamid, Dr. Qasim Tijani, àwọn bàbá ọmọ nù. Àwọn yìí ò ní ìdí kíkí tó pọ̀ jù. Dr. Qasim Tijani, àfáà mi, ọ̀nkú mi, bí wọ́n ṣe rí ní Dr. Abdulateef Abdulhamid ṣe rí, bẹ́ẹ̀ náà ni Dr. Yakub Abdulhamid láti Madu Al-Islami ní Ẹdẹ. Àwọn tó ń gbàlejò nù. Bàbá àgbà tí wàá ń gba àlejò tó ju gbogbo ẹ̀ lọ, wọn náà ni bàbá wa Fadilatu Sheikh Muqaddam Hussein Akínọlá, Khalifatu Sheikh Abdulbaki Muhammad, mẹ́ńtọ̀ wa, àáfàá wa. Bákan náà, bàbá wa Alwazir fún gbogbo ilẹ̀ Yorùbá, hafizakumullahu jami'a. Èmi ni yóò gbọ́ bàbá Alwazir ní ìdí àti kí wọn, àwọn ní wọ́n bá ní kí àwọn èèyàn tọ́ra àáfàá wa gangan tó ṣẹ́kù nù. Àwọn ní ọmọ tí ń ró lóde ní àwọn tá a ní ta kìtì ẹ̀ ní ó ti pẹ́ lẹ́nu ẹ̀, ó ti pẹ́ lẹ́nu iṣẹ́ eré tó yàtọ̀ òun nàmbà 2. Ẹ̀ tí mo fẹ́ pé mo fẹ́ dákọ̀ ẹ̀ náà, ó ti mọ̀ ọ̀rẹ́ mi, àwọn ọ̀wà bẹ̀rù, àmọ́ wọ́n wà ń bẹ̀. Mo kí ẹni wa tó pé bó ṣe jẹ́ Christian tó, mùsùlùmí ló wúlò fún jù. Gbogbo òwò wọn lè kódà tí ìlú wo bá fà á lẹ̀ pé kó ṣe nǹkan, bóyá kó lọ dìpò kan mú, kódà kó lọ jẹ president Nàìjíríà, àwa àwò máa ta ko ẹni tí ìbá ti ṣe mùsùlùmí, à lè tako bó ti jẹ́ Christian tó. Wọn náà ní sẹ́nitọ́ orí olówó Masoud Soud ló kọ rẹ̀. Bí àsìkò ṣe rí nígbà wọn ló mú lọ sí ẹ̀gbẹ́ wọn, kò wá wù abẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni wọn wá téèyàn ròbí wọn lè wù wọn wù, wọn jọ wá lójú wá mùsùlùmí gẹ́lẹ́ ni wọ́n wù sí wa o àti sí gbogbo ibi tá a rí ẹ̀ sí. Mo kí civil of staff Ẹ kú oríire, ẹ kú oríire pọ́lọ́ ń kọ́ yín máa ṣe. Sheikh Kazeem, orí yóò ní dàrú torí ẹ pọ́n alẹ́ pọ̀, ẹ fi tẹ́ǹsì lẹ̀, ẹ fi lẹ̀, ẹ wá ń bọ̀ wá sí program wa. Àwa náà pọ́n yín lé, ọba ẹlẹ́dàá tó dá wa yóò pọ́n yín lé, ìlú wọ́n pọ́n yín lé. Mo kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, mo fi àsìkò kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú oríire. Èèyàn tí ń ṣe títì nílùú Ìwó, ẹ̀yin number one báyìí lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá. Ìṣèjì tẹ́ bá fẹ́ ṣe yìí, tẹ́ bá parí ẹ̀, kò sẹ́ni tó ti gbé fún àlùwà bí a tó ti lè rí nílùú yín gẹ́gẹ́ bí ọmọ rí a rí lẹ́sà. Wọ́n wá ṣe kọ́ pé tìwò tẹ́ ń ṣe yìí kó fẹ́ ju ti lẹ́sà gan lọ. Dẹ́sẹ̀ pé mọ́sálásí wà nù nǹkan tí wọ́n wó inú àwọn ará mọ́sálásí nǹkan tó ń dò pé ẹ ṣàyí ìlú ọ̀sà yìí padà, wọn àbá yín jà, ẹnì kò bu yín. Kódà ààrẹ ni tí ń dùn sọ̀tọ́ wá di pé ṣé tí wọ́n ṣe wọ́n ọ̀dà nítorí pé ọbọ̀ ilé mi bọ́ síbi tí wọ́n fẹ́ wó ni ló dùn mí. Àmọ́ pé tí wọ́n ń ṣe ọ̀dà o, ìlú wò ó tẹ́ ẹ bá parí ẹ̀, ẹni tí ó bá wálé nígbà tẹ́ ń ṣe lọ́wọ́ yóò sọnù ni, yóò rò bí Èkó lòun wà tí wọ́n bá gbé dé tètè yín tọ́lá àti rí bẹ́ẹ̀ ṣe fẹ̀ tó àti rí ọwọ́ tẹ́ ẹ mú, ẹ̀yin náà lẹ́ parí ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run fún yín parí èyí tọ́lá ẹ ti sàán títí tó pọ̀ sí wò àwọn ìsà alábòsí tó bá lẹ́nìkan ṣe dáadáa sí a níbi ká bóyàn ní nǹkan ní olóṣèlú, nọ́mbà one tí ọkọ̀ ṣe rú ẹ̀, Oyinlọ́lá ni ó gbé ọmọ bọ́s, ó gbé fún wa, mi ò lè gbàgbé ẹ̀ láéláé. Ó sì jẹ́ Christian tó láti 1999 títà àwọn ti kéde pé òun ní ìgbìmọ̀ ọ̀tọ̀ fóṣèlú, òun sì wọnú òṣèlú officially. Tá a bá ń pàdé olóṣèlú tí ìwà rẹ̀ dáa tó jẹ́ Christian, ẹnìkan ni. Ẹ̀ka dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run lónìí, a pàdé àwọn mùsùlùmí náà, a bá wọn ṣe. Ọmọ ìyá wa kan bẹ́tọ̀ pé kò wúlẹ̀ ní ẹnìkankan tó rán sí wa, kò wúlẹ̀ àwúlẹ̀ ní ẹnìkankan tó ń represent Islam nígbà rẹ̀, ó sì represent Islam dá òun náà l'Arẹ́gbẹ́ṣọlá, gómìnà tó ń represent Islam. Ṣùgbọ́n níbi ìjọba Adeleke yìí, Ọlọ́run gbọ́n wọn, wọ́n lọ mú irú Sheikh Kazeem, wọ́n fi ṣe civil staff. Ẹ wo ẹ̀yin Adeleke, àárín yín ò ní dàrú. Tẹ́ bá ń bá lọ báyìí, bá jẹ́ president, kò sí tí ó dì í lọ. Tẹ́ bá ń bá lọ báyìí o, tírú Sheikh Kazeem sì wà pẹ̀lú yín, tí ẹ bá ti rí irú Sheikh Kazeem pẹ̀lú yín, ẹ̀rù ò ní bà mọ́ pé ẹ tí ó bá mọ̀ yín ni o, kò mọ̀ yín ni o. Ẹ bá mọ̀ yín gangan, kò yẹ kẹ́rù bà. Àmọ́ ẹni ó bá wá rí Sheikh Kazeem tí ń bẹ pẹ̀lú yín, tó sì mọ irú ẹni tí ń pè bẹ́ẹ̀, ẹ̀rù ò gbọ́dọ̀ bà yẹn mọ́. Gbogbo ohun tẹ́ ẹ bá rí kẹ́ fẹ́ ṣe láyé ní dáadáa, Ọlọ́run máa fún yín ṣe. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìtẹ́ ti ṣe dáadáa, aráyé ti rí ọdún 2 yìí bí ọjọ́ ọdún 4 ẹlòmíì lọ. Kò sí ọlọ́dún 4 kan nínú ìtàn Ọ̀ṣun State tí ọdún 2 yóò ju ọdún 4 rẹ̀ lọ. Bí èèyàn bá tanra ìjẹ́ lóko ara nǹkan tí wọ́n fi máa ń bínú sáwà nù. I appreciate. Tá a bá ní àǹfẹ́ mùsùlùmí ní gọ́vnọ̀, ìdí tá a fi máa ń sọ bẹ́ẹ̀ ni pé ká lè rí bá sọ̀rọ̀, because ẹ̀ tá àjọ ṣẹ̀sìn kan náà, nǹkan tá a fẹ́ ò ní yé. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń ti kọjá pé kẹ́nìkan á dé ní ìsìnkú, ah, èmi ni mùsùlùmí, káàbọ̀, ẹ bẹ́ẹ̀ mùsùlùmí kùn dàrú tọdún 2 yìí ju ọdún 4 rẹ̀ lọ tí ọ̀gbọ́n bóyá lọ́sùn ni, àbí lọ́yọ́ ni, àbí níbòmíì ni. Mi ò tí ì rí ìjọba ọlọ́dún 2 tó wá ń bì tí ọlọ́dún 4 ní Ọ̀ṣun àti ní ibòmíì. Number one tí ó kọ́kọ́ rí náà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bá ní ọ̀tẹ́hùn lọ́rùn mo ṣe ń ròyìn wọn pé òṣèlú ni wọn. Èmi ẹ sára òṣèlú kàkà báyìí, wọ́n ti kọjá òṣèlú, wọn ò belong sẹ́rí ibi abá rí tó dáa làmọ́ support Arẹ́gbẹ́ dáa. Rauf kò tí ì sùúrù gómìnà rẹ̀ àti dúrótì ọdún 8 àti ọdún 6 kò tó débẹ̀ nígbà wọn yíbo rẹ̀ àdúrótì. Bẹ́ẹ̀ náà ni àwa bẹ́ẹ̀ ṣe rí àwa yìí, àwọn Adeleke yìí, especially Sheikh Kazeem, chief of staff, ó convince wa. N tá a expect pé wọ́n lè ṣe, wọ́n ṣe kọjá rẹ̀. A expect pé wọ́n lè ṣe tó báyìí, wọ́n á tún wá ṣe kọjá ibi tá a rò. Àwọn ní wọ́n jẹ́ àpàdà discover ta ní ìdílé Adeleke. Ẹ kú oríire tẹ́ ń bá lọ. Ibi tẹ́ ẹ bá kù sí, Ọlọ́run bá ń correct yín lágbára Ọlọ́run. Àwọn èèyàn rí tẹ́ ẹ ti ṣe dáadáa fún, àdúrà wọn gbà lé yín lórí. Mo mọ̀ kí ẹ special àbáwọn torí pé wọ́n gba kíkí ẹ̀pọ́n àlẹ́.
Mo wá lọ sọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run tí wọ́n á pọ́n jòkó wálé. Wọ́n pọ̀ o. Gbogbo ẹ̀yẹn ẹni Ọlọ́run tẹ́ wá pọ́n jòkó wálé, ẹ̀yìn àfa ńlá ńlá, bàbá wa Muideen Máàmù Ọ̀fà, bàbá àgbà, bàbá àlùbáríkà, ọlọ́pọlọ pípé. Ọlọ́run fún yín láhàn àwọn ẹni Ọlọ́run. Ẹni Ọlọ́run bá fẹ́ ránṣẹ́, Ọlọ́run ahọ́n tọ́lọ̀ máa fún. Ńgbà Musa ò ní ọtọrọ síbẹ̀, Ọlọ́run fẹ́ lómi hẹ́ẹ̀pù ẹ̀ ní ẹ̀yìn ò ní ìdí arọ́wàsí. Àfi tí wọ́n bá lo arọ́wàsí fún yín, yóò máa bọ̀rọ̀ yín jẹ́ ni. Tàbí káwọn ilé kó dákun, bàbá ní ọjọ́ máa sọ̀rọ̀. Bàbá wa Muideen Ìmáàmù Ọ̀fà, ẹ̀pọ́n alẹ́ pọ̀. Àfin kọ́bọ̀, àfún yín pé kẹ́ ẹ wá lówó, àtò fún yín gbẹ lọ. Àwa tàwọn yìí o, èmi mo fi wọ́n fún kọ́bọ̀. Bàbá wá, wọ́n á fi pọ́n àwọn ọmọ wọn lé ní. Bàbá Muideen, ẹ̀tọ́ kí torí ẹ fi ọ̀ṣọ́ àtàlùbáríkà sí ìjókòó wa wíwá yín. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ní yín jókòó. Nínú ẹni tí mo lè kí special bam mo lè kí yín náà ni bàbá wa Khalifatu Sheikh Abdulbaki Muhammad Muqaddam, àfáà mi ni o, àfáà bàbá mi tí bàbá mi kíw lọ́dọ̀ wọn, àfáà èmi gangan tèmi náà jókòó tí mo kíw lọ́dọ̀ wọn. Lẹ́yìn náà wọ́n á jẹ́ àfáà wa, mẹ́ńtọ́ wa lẹ́yìn Sheikh Abdulbaki Muhammad. Lójú ayé Sheikh Abdulbaki, wọ́n kó wa lé yẹn lọ, adarí ọmọ kéékèèké, adarí àwọn ọmọ kéékèèké. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé a tún lọ jẹ́ ọmọ fún bàbá wa Alwazir náà. Bàbá wa Ìmáàmù Ọ̀fà, gbogbo wa la fẹ́ràn yín lu yìí. Kò sẹ́nìkan tó jẹ́ ní rí àbẹ́ni rí ẹ̀ bá ti tó bá ti burú síbi kan tí ó sọ̀sọ̀kúsọ̀ ń pa yín. Torí ẹ balance níjókòó mẹ́sẹ̀jì yín á gbé lọ́tọ̀ ni mẹ́sẹ̀jì ẹ balance pọ̀. Ọlọ́run kọ́ yín, Ọlọ́run kọ́ yín, ó ti kọ́ yín ti pẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ tó wá ṣe pabambarì níjókòó wa, ẹ fi bless ìjókòó wa. Bàbá Ìmáàmù Ọ̀fà, orí yóò ní burú. Ọ̀rẹ́ wa, ọ̀nkú wa, ẹni rẹ̀, ẹni Ọlọ́run fi sàmì ní gbogbo Ìbàdàn àti Ọ̀yọ́ State, ifò dé gbogbo ilẹ̀ Yorùbá, torí kò síbi tí ọwọ́ jà àwọn òde. Alhaji Mutiu onímàálù, aṣíwájú gbogbo mùsùlùmí Ìbàdàn land, Ọ̀yọ́ State. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe rí wọn, kò sí tí mo fẹ́ ṣe, wọ́n máa ń support mi. Gbogbo nǹkan tí bá rí mo fẹ́ ṣe, kódà tí mọ́ ìta ṣe yìí náà, àdúgbò ọ̀dọ̀ lọ. Onímàálù, ìràwọ̀ yín ò ní wọ́ọ̀kùn. Èdè Yorùbá ni o, ìtumọ̀ ẹni pé iyì yín kò ní dábùkù, ẹ máa ga sí ni. Gbogbo ibi tí Ọlọ́run ti ní kẹ́ ẹ ti rí sí ká bàjẹ́ ìtẹ́ ń lé, Ọlọ́run fi lè yín lọ. Onímàálù, ẹkú wá rí kí wọ́n fi hàn jóyè ẹ̀sìn kó wá ṣiṣẹ́ kọjá ibi tí àwọn tó ń ran gan kan ràn dé. Ìtumọ̀ ẹni pé nǹkan ń bẹ lára ẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run kan fáwọn tó ràn sí sábàbí ni. Nínú bá ń sọ nílẹ̀ Yorùbá lónìí, àwọn tí wọ́n ẹ̀ ìṣolówó jù bá náà lọ, ẹ ti ẹ náwó kọjá àbáwọn olówó ṣe máa náwó ni náà fi rògbò lówó ni. Onímàálù tí nǹkan tó bá ku nítorí ó kù lápò rẹ̀, téèyàn bá dé ọ̀dọ̀ ẹ̀ yọ̀yọ̀ ǹdẹ̀ ní wọ́n fi rògbò lówó ni. Èso lówó báwọn àdá yìí mọ̀ dáadáa o, mélòó ní nǹkan tí ẹ ní, ṣùgbọ́n ẹ náwó kọjá bólówó ṣe máa náwó náà fi ní olówó lè olówó kan nílẹ̀ Yorùbá lásán ìnáwó tó bẹ́ẹ̀ sí náwó hùn ọ̀rẹ́ ń ṣe káàkiri fún gbogbo mùsùlùmí. Ọlọ́mọba àwọn pẹ̀lú mi. Ọ̀rẹ́ mi Fortunate Bread, àbúrò kọyà, òkú oríire, ọ̀yà jọ kí àwọn èèyàn ni àwọn gbogbo àwọn ẹni Ọlọ́run níbẹ̀ yẹn ni wọ́n bá ń ṣètò fún. Gẹ̀rẹ́ wá sí ni mo ẹsẹ̀ à ń wá àwọn náà wọ́n bá ń tọ́jú gbogbo àwọn afá àwọn ẹni Ọlọ́run. Mo sọ yìí nítorí kọ́lé wa máa jẹ́kọ̀ọ́ fún ẹ̀yin yòókù tẹ́ ń pera yín lólówó. Ọ̀rọ̀ àbúrò káyà kọjá pé mo yí ń o, kò fẹ́ yí ń tí mo sọ yìí gan, búrẹ́dì rẹ̀ ni ẹ máa jẹ. Alálùbáríkà ni àwọn tẹ́lẹ̀ ní fẹ́kọ̀ onítàwíìdẹ̀ ni, kì í sóògùn, kì í sẹ́ran dandan, gbogbo oògùn rẹ̀ kò ju kọ́ka Kùránì lọ. Búrẹ́dì ẹ̀ ni ẹ máa jẹ. Ẹ̀ ẹ̀ bá fẹ́ ọ̀rẹ́ wa pátápátá pátá yányán, fámìlì wa ni. Oríire ò ní burú.
Courtney bread, búrẹ́dì rẹ yóò dé Amẹ́ríkà, yóò dé Saudi, yóò dé gbogbo àgbáyé lágbára Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ ń ṣe fún wa, ẹ máa ga ni o. Kì í mo kí àwọn àfáà wa àgbà tọ́lọ́run bá fi pọ́n wa lé ní ìjókòó yẹn, wọ́n pọ̀ tí wọ́n já bàbá mi Dr. Abdulaziz Abdulbaki Muhammad, Dr. Abdulaziz Abdulbaki Muhammad. Mo sì dákọ̀, inú mi sì tún dùn. Àfáà mi, ọ̀gá mi, ara àwọn tí wọ́n jẹ́ kí ọ́fíìsì mufti kó máa nítumọ̀ pẹ̀lú ìmọ̀ràn ńlá àti gbogbo nǹkan, gbogbo nǹkan, Dr. Dawood Abdulbaki Muhammad. Bàbá wa sí rẹ̀ kú oríire o. Tọ́lá àwọn mọ̀lẹ́bí yín nù, ẹ kó wọn tán, ẹ fi ràn wá lọ́wọ́. Kò sí jíjẹ́ tà á wúnú bí èsì mọ̀lẹ́bí yín. Mo kí yín o, Dr. Abdulaziz Abdulbaki Muhammad, mo kí yín. Mo fi àwọn ẹni Ọlọ́run tí ń bẹ ń jókòó ń pátá mo fi kí yín. Dr. Dawood Abdulbaki Muhammad, ẹni tí ìfẹ́ kẹ́yìn nìkan yín òun, mo kí yín. Mo kí ẹni tí ń dúró ti tààwùn lágbà tó ti wà Saudi Arabia nǹkan bí 20 ọdún sísìn, ọ̀padà lẹ́yìn wa rí ọmọlúàbí. Ẹ ṣeun o, ẹ ṣeun tẹ́ ẹ pọ́n alẹ́ lánàá o. Wọ́n náwó, wọ́n nára láti Èkó lọ́nlọ́n, láti Unilag, dókítà tí ó di professor láìpẹ́, Dr. Isaac Yusuf. Mo kí yín o, ẹkú ẹ̀yin ti di family ṣe àwa tí ń sọ̀rọ̀ ẹ ti pẹ́ o. Àti fẹ́yàwó fúnra wa, àti gba ọmọ ara wa tọ́. Dr. Isaac Yusuf, the former chairman alálàájì ní Ogun State, àgbààfà tí máa ẹ́dìtì tí dókítà ẹgbẹ́ rẹ̀ tó bá kọ ní èdè Lárúbáwá, wọ́n ṣe gbóyìnbó náà gbọ́ Lárúbáwá. Dr. Isaac, jazakumullahu khairan. Mo fi ń kí ọ̀rẹ́ wa, àwọn aṣíwájú wa nídìí iṣẹ́ dáwà, Professor Tajudeen láti Unilag náà. Òkè ẹ ṣeun, ẹ náwó, ẹ nára, ẹ wá. Wọ́n á kí àfa àgbà, lọ́yà àgbà, àfa àgbà, ìmáàmù àgbà, ìmáàmù Lagos State Assembly, former barrister tí ó ní chamber àgbà tó tóbi ní gbogbo Lagos State, ó tún wá jẹ́ àfa àgbà. Téèyàn bá rí nídìí iṣẹ́ àfa yìí, ò lè máa pè barrister ni. Dáwà, ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run lọ́mọ iye èèyàn tẹ́ ẹ ti torí wọn ṣe. Dr. Barrister Imam Abdullateef Abdulhakeem, Honorable Iyẹ̀pẹ̀, mo kí yín o, mo kí yín. Bí ó ṣe há tó ẹ̀dẹ́jòkó wa, ẹ̀jókòó tí wà ẹ ṣàdúà fún àwa náà, ṣàdúà fún yín. Mo kí yín o, jazakumullahu khairan. Bákan náà, mo wá kí lídà wa níwò, aṣáájú gbogbo mùsùlùmí ìlú Ìwó, bàbá wa Alhaji Lihatela. Mo fi kọ́ńkọ́ dùn, mo fi kí yín torí orí pa yín ń bẹ̀, àṣeyọrí yín ń bẹ̀. Mo fi Abíọ́lá kí yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa Abíọ́lá sí èèyàn rí ni, ẹ̀sìn láti ní kí àwa mùsùlùmí. Mo fi ìgbà tẹ́ ẹ̀ ń jẹ́ chairman àbí Amirul Hajj ní gbogbo federal, àṣeyọrí yín mo fi kí yín. Àṣeyọrí yín ń wò wá lágbára gan. Mo kí yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú tààwùnù láti ìgbà yìí. Kódà nígbà tí mo bínú sí yín, ẹ̀ tí ẹ̀ ìṣètò ẹ̀sìn ni pé ọmọ mi bínú sí mi, aráyé kan ò mọ̀ pé mo bínú. Bàbá àlùbáríkà tí kì í pẹ́ gàn, bàbá tó tó tì síwájú. Tí wọ́n bá ní kí ìlú Ìwó mú gọ́vnọ̀ wá, tí wọ́n bá farú yín lẹ̀, bẹ́ẹ̀ dẹ́ ṣe dáhùn, Ìwó dájú bẹ́ẹ̀ lọ. Olóṣèlú ni yín, àmọ́ òṣèlú yín kò tó Islam yín. Aṣíwájú ni yín, ṣùgbọ́n bí ẹ ṣe máa ń ṣẹrú fún ìlú àtẹ̀sìn ọkọjá aṣíwájú tẹ̀ jẹ́. Bàbá wa lè hàtẹ́là, ó kọ tó ti ń dán bọ̀, tó ti ń dá bọ̀ láti gbà yìí, tó tún ń dá di ìsìn. Ẹ ṣeun o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀mí ogun o. Ẹ Ọlọ́run ní pa yín, ẹ sì ní sáàrẹ̀ tí wọ́n máa ń dáàbò bò yín o. Mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n fi dídé wọn pọ́n wa lé, especially bàbá wa tí a máa gbogbo ṣọ̀kan tẹ̀tún á jẹ́ alága àjókòó Islahudeen lágbàáyé. Bàbá àlùbáríkà, ẹ ti wà lẹ́nu dáadáa báwọn bàbá onínúure. Mo kí yín, mo fi ọ̀nkú mi, wọ́n ìṣẹ́gbọ́n mi, ọ̀nkú mi tó tẹ̀lé yín, Alhaji Abdulbakar Idris Fasasi, mo fi kí yín. Mo fi àwọn ọmọ tó láṣeyọrí nínú ilé yín, mo fi kí yín, rárá sí ọwọ́ yín ni. Bàbá wa Abdulrasheed, sheikh ní ìmáàmù ní Abdulrasheed Idris Fasasi Magaji, olórí gbogbo àwa ìṣọ̀kan mùsùlùmí nílùú Ìwó, kí yín. Olórí àwọn ọ̀dọ́ tá a ṣọ̀kan nílùú Ìwó, mo fi kí yín. Bàbá wa, àfáà mi, àfáà mi gágágágágá, wọ́n wà náà tó kọ́ mi, bí Dr. Abdulaziz ṣe kọ́ mi, Dr. Bardi Dahood wọ́n kọ́ mi. Bàbá Waziri àfáà mi ni, ọ̀gá mi ni, mẹ́ńtọ̀ mi ni. Tí èèyàn bá ń gba nǹkan lọ́wọ́ mi tí ò ṣeé gbà, ẹ má wulẹ̀ tí ìdààmú ara yín lọ sọ́dọ̀ bàbá àléfà, ẹ lọ́dọ̀ bàbá Waziri, onímọ̀ gba nǹkan pọ̀ jù lọ́wọ́ wa. Nǹkan míì tí wọ́n fi rán wọn àti nǹkan tí wọ́n fi rán wọn kò tí ò sí ẹni tó lè gbà. Kí Ọlọ́run ọjọ́ mi ogun lẹ́àtẹ̀là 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 lẹ́àtẹ̀là, gbogbo ayé ní ń pariwo rẹ̀, èrè rẹ̀ ọmọ, èrè rẹ̀ àlìjọ́nà, gbogbo ẹ̀ Ọlọ́run kò ní dùn yín ní kankan bẹ́ẹ̀. Ọmọ yín ó da, ojú ayé yín da, yóò tó máa da jù bẹ́ẹ̀. Ọlọ́run àníjà lù sí yín báyìí, ẹ̀ ní sáàárẹ̀, orí yóò ní dàrú, ẹ̀ sì ní kú báyìí. Àtúndì ìdí tó pọ̀. Mo kí àwọn bàbá wa, àfáà mi, ẹni tó kọ́ mi ní dáwà ní ìlànà ti iṣẹ́ Islam òkè àgbáyé gbòkègbodò, Dr. Abdulhafiz Abdulgani Ọlọ́ba, ọmọ ogun Ọlọ́run tó sápamọ́ tí ìfẹ́ fara rẹ̀ hàn, one of the best Islamic scholar today, bẹ́ẹ̀ tó ń fi ara pamọ́. Mo kí o ní kí ní jù bá ń lọ torí ẹ kì í láìkẹ́ kí wọ́n máa yìnyín. Ìwọ̀n bó jẹ́ pé ayé ọmọ pé ẹnìkan bẹ tán pè ní Dr. Abdulhafiz Abdulgani, àfáàní fún mi o, kí wọ́n tó di, kí wọ́n tó ní PhD fáàní, kí wọ́n tó ní dìgírì gan, àfáà mi ni. Nǹkan kì í bẹ̀ sẹ́yìn Sheikh Abdulbaki Muhammad ó ní product pọ̀ ìyàlẹ́nu product ara product Sheikh Abdulbaki, ọmọ ogun Ọlọ́run tó máa ń àlùjùndí yìí olùkọ́fí tí máa fara pamọ́. Àdúgbò ẹ̀dọ̀ náà nígbà wá ní wọn ò níyàn gbogbo àwọn alálùbáríkà yìí. Máa ń sọ ọ̀rọ̀ kan pé Dr. Qasim ìta ní ti ń lecture, wọ́n ti lecture ní Malaysia, àwọn tó ń Niger, Saudi Arabia, wọ́n ti gba doctor wọn, wọ́n sì tún lajú ní level tó yẹ kí wọ́n lajú. Gbogbo yín ni mo kí o, ẹ kú iyì tẹ́ dàbò wa lára pẹ̀lú pé ẹ kọ́ wa. Wọ́n kọ́ wa tán, wọ́n tún wá fún wa lóye tí wọn ò fún wọn, wọ́n tún wá dúró tì àbí ìgbà pa àwọn ni wọ́n lóye. Nǹkan mi ká tí máa bí wọn ní òṣì. Bàbá wa Mọ́gàjí, mọ́ kan send invitation ní ìráyè lọ bá wọn, wọ́n sì wà ní jòkó. Wọ́n fi pọ́n mi lé. Bàbá, ara àdúrà yín tó gbàlè ní ọmọ yín o. Gbogbo àwọn ọmọ yín tàdúrà gbàlè lórí, àdúrà yín kò ní kúrò lórí wọn, dáadáa yín kò ní kúrò lórí wọn. Yín tẹ́ ẹ̀ rí lára wọn tí wọ́n fi ń dùn kò ní dìbànújẹ́, kò ní dìbànújẹ́. Àwọn náà gbà mí sọmọ bàbá, bàbá tiẹ̀ yàtọ̀. Mọ́gàjì tàwọn ni àwọn tó ń jẹ́ ọmọ jẹ́ mọ́gàjì tàwọn nù. Bàbá wa Idris Fasasi, bàbá wa Abdulrasheed Idris Fasasi, bẹ́ẹ̀ náà ni Alhaji Abdulbaka Sheikh ní ẹ̀hún, ọ̀mọ̀wé ní ẹ̀hún, àwọn ọpọlọ mọ́gàjì nù. Gbogbo nínú wọn dùn sí àdúgbò lọ́dọ̀ lọ. Náà mo wá kí àwọn bàbá wa ní Ìwó tí wọ́n ń darí Jímọ̀ Ìwó, Mo kí yín o. Mo kí ọmọ ìmáàmù ìjẹta tí wọ́n jẹ́ ẹ̀kẹta ìmáàmù lónìí. Mo fi bàbá wa Sheikh Yusuf Yagboyaju, Mufasiru gbogbo owó land, akíkanjú ọmọ tó jọ bàbá ẹ̀. Tẹ́ bá ń gbọ́ bàbá aláyè, bàbá Yagboyaju, bàbá Yagboyaju òní tó sì tó ṣe àlééfà wọn. Kódà bọ́n bá yan àlééfà míì, àlééfà tọ́lọ́ ń gbàlẹ̀ yìí. Mo kí yín o. Wọ́n pẹ́ ń jòkó ipò àjọṣe ni ìní alálùbáríkà nìyí. Wọ́n wà bẹ́ẹ̀ nìkankan nu yín o, ẹgbọ́ lásán ni ǹjẹ́ ń pè lọ́rẹ́ nu o. Bàbá olúwẹ̀ kú oríire tọ́lọ́ yanrú àwọn yẹn sí Central Mosque. Bàbá Mufasiru gbogbo Central Mosque. Ok, bàbá wa ọmọ ìmáàmù jẹta alálùbáríkà Alhaji Ustaz Mutalib Akínlẹ́yẹ, ẹ̀yin lẹ kẹta ìmáàmù níwò lónìí. Ẹ̀yin méjèèjì ń ẹ̀yin lẹ rẹpísẹ́ǹtì Central Mosque Ìwó, ẹ sì rí sí. Àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run fún yín, àánà ń bẹ pẹ̀lú yín. Gbá bí mi ò ẹ retí kí n mú invitation wá, kódà mo gbàgbé àti sẹ́ǹdẹ̀ sí ní ló sì máa ń bí ni pé ẹni tí n bá rí sí èèyàn mi kọ́ lọ́kàn mi ò ti lọ, èèyàn mi lẹ́yìn. Wàláhì tí èsì pé wọ́n ní nǹkan kan náà jọ ni wá, àwọn ẹni àlùbáríkà. Mo kí yín o. Mo kí bàbá wa àgbà chairman imam àwọn imam, àwọn association imam tí wọ́n ń bẹ lábẹ́ Taawun Political Forum TPF. Àwọn bàbá yìí wọ́n máa ń dúró tì wá lójú àtìlẹ́yìn. Àwọn náà ní League of Imam lọ́dọ̀ tí a náà, torí Taawunu odidi dáwùlà ni, ọkọ̀ jẹ́ àti pè ní League of Imam, ẹ̀ka kan ní League of Imam bẹ́ẹ̀. Àwọn náà ní màmú tiẹ̀ wọ́n ní sára mọ́ irú dàrú ìjìlá tá a wà yìí lẹ́yìn 14 ní mọ́sálásí tí ń bẹ ń bẹ lẹ́yìn 14 League Imam tiẹ̀ wà. Àmọ́ èyí League Imam wo làdí ní tó jẹ́ títì àwọn tí wọ́n ṣe Taawun. So Taawun gangan ní bẹ̀tẹ̀ àwọn èyí àwọn bàbá wa láti ta ni, tó yẹ pé bí wọ́n ṣe lọ́mọ nù ilé làwọn náà dúró tì á láti ta. Torí ní tí mo sọ pé láti ta ni pé àjọ mọ̀ sí mítìn, àwọn ní mítìn tí wọ́n lọ́tọ̀ tí wọ́n ṣe ń torí àwa ni. Ṣùgbọ́n àwọn bàbá yìí tí wọ́n tún wá fi yàtọ̀ ní pé a wà lórí ẹ̀mí wọn, a ní bẹ̀ wọ́n ládùúgbò àwọn máa ṣe, a ní bẹ̀ wọ́n níṣẹ́, wọ́n lọ máa gbé Ọlọ́run lọ́mọ yìí wàhálà tí wọ́n ti ṣe lórí jàmá. Mo kí ìmáàmù TPF, mo kí yín o. Mo kí bàbá wa Sheikh Waliyullah Adéṣíjì, Mudirul Mudara, òun ni wọ́n darí gbogbo ilé kéwú.
Bàbá dáadáa ni Ahmad Kazeem, Sheikh Najimuddin, principal Madul Hayy, àfáà nínú òkè yìí. Àwọn kan bẹ̀rẹ̀ pé mo kí wọn kẹ́yìn nítorí pé nǹkan ńlá níjòkó wa ni àwọn tó níjòkó wa mọ́ríkàsù Àgègè ń bẹ́ẹ̀. Nígbà bá rí irú bàbá tí mi gbọ́dọ̀ má kí wọn lọ́tọ̀, mi gbọ́dọ̀ dà wọ́n pọ̀ ẹnu anybody, mo kí wọn lọ́tọ̀ ni torí bàbá mi mo ti ń pàdé àgbàlagbà tí ó jọ bí ẹni wípé wọ́n mọ̀ gbà wọn bí mi. Ṣé ẹ gbọ́ gbólóhùn bàbá yẹn? Ó máa ń wùwà bí ìgbà pé ọmọ gbà tí wọ́n bí mi, bí ìgbà pé òun gangan ló bí mi. Wọ́n ti fẹ́ràn mi, wọ́n fẹ́ràn mi dé ojú àmì. Markaz ni wọ́n.
Al-Mudarris al-Awwal, àwọn ni senior lecturer, the first lecturer ní Markaz bàbá wa Sheikh Adam Ali lórí, bàbá wa Mashood Ramadan Jibril Aliketuwi, àgbààfà ẹni Ọlọ́run Nítorí tí mo fi kí wọn lọ́tọ̀, òun náà ni wípé gbogbo ẹ tí ń bẹ́ ń jókòó ń pátá, àwọn tó dá mi mọ̀ ni. Wọ́n kàn fi wá pọ́n mi lé níbẹ̀ wọn. Wọ́n ti dá mi mọ̀ kí bàbá yìí tó ń dá mi mọ̀. Àmọ́ ní àti ọjọ́ tí mo ti lọ gbàdúrà lẹ́nu wọn pé wọ́n yàn mí ní mufti gbolẹ̀ Yorùbá, bàbá ni mo gbà bẹ́ẹ̀. Wọ́n á ṣe àdúrà náà, wọ́n fọwọ́ kọ́ mi lọ́rùn báyìí, wọ́n dì mọ́ mi. Bí wọ́n sì ṣe rí yẹn, ní tí ẹ bẹ́ wò ó náà ni wọ́n máa ń ṣe lẹ́yìn àti lójú wa. Bàbá tẹ́ rí hùn, ní tí wọ́n múra ni pé à ń bọ̀ wá sun Ìwó, àmọ́ ẹ rò bí wọ́n sun Ìwó ni, torí àsùnbà àwọn dé, ẹ̀yìn àsùnbà àwọn dé, àǹká àsùnbà àtàbà àwọn dé. Ẹ wá wo ẹni tó fi òru lẹ̀ tí wọ́n ń bọ̀ wá sí prógáàmù wa. Wọ́n ju àpèjúwe tó dáa. Ẹ̀yin gbogbo àwọn ẹ̀yin àfáà mi tẹ́ wá tẹ́ jẹ́ mọ̀rìkàzí tẹ́ ń bẹ́ jókòó yẹn, àtẹnu mi tí ò sí jókòó tí wọ́n ń kí mi, torí mo mix kọ́ọ̀lù Mufti Diyar, bàbá wa al-Mufti, tí wọ́n sì fi sọ́kàn Professor Khidir, àwọn lọ́darí prógámù yìí o, lọ́darí gbogbo kọmitì, Professor Khidir Abdulbaki Muhammad, kí wọn o. Gbogbo ọmọ bàbá kí fámìlì wa nìyí, torí bàbá mi kékeré ní gbogbo yín, bàbá mi àgbà ní sípà. Mo kí ẹ̀yin nàkíbù jama tààrùn sùnmí láti bí kíbi tẹ́ ti wá, from Lagos State, from Oyo State, from Ekiti, from Ondo, from Kwara. Mo kí gbogbo yín o, especially àwọn coordinator, brother wa Suleiman tó jẹ́ coordinator gbogbo Lagos State. Mo kí yín, mo wá fi yín kí gbogbo àwọn tí wọ́n ń bẹ gbogbo branch ta ní lẹ́pẹ́ ní Ọjọ́ta ní Lágége ní káàkiri Òjòdú nkankan. Mo kí yín. Mo kí gbogbo Ogun State, Sheikh Suhaib, coordinator gbogbo Ogun State. Mo fi yín kí gbogbo àwọn ibi tí Tààwùn wà lógun State, l'Abẹ́òkúta ni o, ní Ṣàgámù ni o, Mòwe ni o, Bàfò ni o, bẹ́ẹ̀ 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 lọ. Mo wá kí olórí gbogbo Jábùà, gbogbo àwọn state tí mò ń dákọ yìí, bàbá gangan tó bí ìyàwó ọmọ mi, èmi mọ́ fàyàwó tiẹ̀ náà lè lọ, àkọ́fẹ́ rẹ̀, mo ní ẹ̀tọ́ ọ̀fẹ́ rẹ̀ láti wò. Mo wá gbààrò, mo gbààrò ní sábtì tó kọjá àti àdì tó kọjá pé so sáà ti bí ọmọ tó tó fẹ́ ọ̀yá, àkọ́bí mi ní ọ̀fẹ́ àkọ́bí rẹ̀, àkọ́bí mi fẹ́ àkọ́bí rẹ̀. Ẹ̀wọ̀n lọ́hùn, ọmọ tiẹ̀ tó jákọ̀bí lọmọ tèmi tó jákọ̀bí náà sí kíni lọ́fẹ́. Sheikh Abdulrasheed olóko mi Dawood Muhammadu Rọ́jí, olórí gbogbo Jabuha, gbogbo tí wàá jẹ́ Ọ̀yọ́ State, Ogun State, Lagos State, ó tún wá jẹ́ olórí fún jàmọ́ ní Ìbàdàn land. Òkè o, mo kí gbogbo àwọn tó wà lábẹ́ yín, Ìdó, Lálùpọ̀n, Kìsì, Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ yẹn ni secretary gbogbo àwọn leader jàmọ́, Dr. Dawood Abanikanda, mo máa àlùbáríkà gbogbo yín, mo kí o. Mo fi olórí Jábùà ọ̀dọ̀ tàwa náà bí Ọ̀ṣun, Kwara, Èkìtì, Oǹdó, ìjà tó ń darí gbogbo ẹ̀, wọ́n máa ń pè ní Bàbúrú Sheikh Khidir, masters ló ní lọ́rùn nídìí kéwọ́n, Sheikh Khidir Abdul Baki Muhammad. Ọmọ tèmi wà ní yunifásitì, ó ti gbéyàwó. Ọmọ tí ẹ ti gbéyàwó ṣáájú mi, bó ṣe rí náà òun náà gbéyàwó ṣáájú mi nù jàmọ́ táwọn àjọ gbá géèmù kan náà lọ ni, pàṣẹjọ ń gbá wà wọn náà nù. Sheikh Khidir Abdulalim Hamza, Sheikh Khidir Abdulalim Hamza Baabudu, èmi máa ń pè ní Abu Abdullahi tó ń kí ó làwọn, àmọ́ gbogbo àwa àwàmù, gbogbo àwa àwàmù, Baabudu là máa ń pè wọ́n. Ara wọn tí wọ́n mójútó ájì ìpínlẹ̀ Ọ̀ṣun, mẹ́mbà ni àwọn èèyàn níṣẹ́ tí wọ́n lọ́rùn, mi ò fún wọn lówó oṣù, wọ́n níṣẹ́ tí wọ́n lọ, wọ́n ní fáàmù ló tiẹ̀, ó bísínẹ́sì dẹ̀ ni wọ́n máa ń tà tí wọ́n máa ń tún tà.
Wọ́n máa ń rà tí wọ́n tún tà. Wọ́n níṣẹ́ wọn lọ́wọ́, kì í ṣe pé ẹnìkan nígbà bọ́ wọn. Bí èmi náà ṣe ní tèmi náà lọ́wọ́ náà. Irú èmi tó rí ní ìsìn tó bá ní abọ́ wá property, mo ní company tí ọbọ̀ wà, kò dẹ̀ sí ẹnìkankan tí ó ṣe kíni. Èmi náà ní òun lọ́gbọ́n polówó iléeṣẹ́ mi. Èmi náà ní fáàmù àníṣe wa tá à ń ṣe, kì í ṣe pé ẹnìkan ní ń bọ̀ wá. Mo ní fáàmù, mo ní company kékeré tí máa ra nǹkan, tí máa ta nǹkan. Kódà mo tún ní company ní ìfẹ́ pé mi fẹ́ dáàkọ rẹ̀ níbi torí yóò fọ́ nísìnyí. Gbogbo òkèsàn tẹ́ bá fẹ́ ṣe pátá, ẹgbẹ́lé lọ. Tẹ́ bá fẹ́ kọ́ supply àwọn ibìkan ní oúnjẹ, kódà bó jẹ́ government àti sẹ́rí, àwa náà ní ọ lè contact Maimuda. Gbogbo program tó lọ́mbẹ̀ yẹn, Maimuda ni. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo Jésù Ìsìlámì, gbogbo security tààrùn pátápátá, mo kí yín o. Mo kí ẹ̀yin health department, mo kí Albaduru títà àwọn dálẹ̀, especially Albaduru bricklayer, ẹ̀yin iron bender, Albaduru. Bí ẹ ṣe máa ń ní láwọn ẹgbẹ́ ìlú yín, tẹ́ ẹ máa ń ní àwọn ẹgbẹ́ bíríkìlà, àwọn ẹgbẹ́ níwò náà ní nínú tí oní ọ̀kadà wà, ẹgbẹ́ tàwọn.